Kò dẹ́ ṣẹ̀ bí ẹ. Nǹkan tó dé ló dé náà. Ṣó yẹ kí mi àti ẹ máa dúró báyìí ká máa jọ sọ̀rọ̀? Ìwọ tó jẹ́ pé lóorùn yẹn.
Ẹ má bínú.
Wọ́n pẹ́ má bínú kò ní dáa fún ẹ.
Ẹ mú bínú sí, ẹ má bínú lọ.
Ah, kí ló fà á rí fín náà? O ṣe máa ní kí n máa bínú.
Ẹ mú ní kẹ́ má bínú, ní ọ̀rọ̀ àti ìdàkejì ọ̀rọ̀ wọ́n náà rọ́ fún sí tàbí kí ló yóò mọ̀ sọ. Ẹ má bínú, ẹ mú bínú sí, ẹ má bínú.
Get out of my sight! Ṣé owó time? Why are you just coming?
Màámi ló faint, mo wá sáré rush wọn lọ sí hospital.
Ẹ kí láǹfààní mọ́mí ẹ? Kí láǹfààní màámi tó pè yẹn? Kí láǹfààní wọn? Ìgbà tó wà láyé kí ló ṣe fún ẹ? Tó bá domi lé wọn lórí wọn máa jí padà náà. Èwo lẹ́kọ̀ọ́ máa gbé lọ sí hospital? Wọ́n gbé gbàtìgbàtì wọ́n faint torí pé àìwà responsible wọn ló jẹ́ kán faint náà. Tó bá yẹ kí wọ́n jẹ́ ìyá tó dáa ni wọ́n á ti tú ẹ, wọ́n á ti rájẹ jẹun.
Ìyá dáadáa ìyá mi.
Ṣé ẹ rí lórí burúkú? Ìyá dáadáa ìyá mi. Ẹ ti máa mọ̀ wípé ìyá màámi àwọn nonsense nìyẹn. Ká má ti sùn kankan nípa ti sọ pé ìyá mi, ìyá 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 ló bá yí ẹ̀jẹ̀ ní level yẹn o.
Ṣe pé ìgbà kan lẹ máa lọ club.
Shut up! Ẹ àti nígbà bí láì.
Tí wọ́n.
Ayé rẹ̀ máa bàjẹ́ fọlọ́ tó ń sọ lẹ́nu, lọ́rọ̀ kó mọ ọ̀rọ̀ sọ àbí.